Wọ́n máa sọ fún mi pé provider làwọn, pé àwọn ló fẹ́ cover gbogbo bills kíní kankan. Mo ní pé okay o, mo ti gbọ́. Mi ò rán ẹ̀, but tó bá dé pé ó fẹ́ cover gbogbo ẹ̀. Torí mo rí bí economy ṣe rí náà, wọ́n ní rárá, àwọn fẹ́ cover gbogbo ẹ̀. Torí náà, torí pé ó fẹ́ cover gbogbo ẹ̀, ó wà important sí wọn pé kí ìyàwó wọn máa se oúnjẹ fún wọn dédé. Mo dẹ̀ ní èmi ò kí ń ṣe ẹni tó máa máa se oúnjẹ fẹ́ni kankan dé, èmi tí ẹ ti se oúnjẹ fúnra mi dédé torí Ọlọ́run, mo máa se oúnjẹ fún ẹ dédé.
Ó dún lẹ́nu, ó dùn sọ, ó yá kẹ̀tẹ́ tí kẹ́pọ̀. Yorùbá ṣókí ṣókí lọ́sàn, ẹ̀wọ̀n ọ̀rẹ́ méjì méjì tó kọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò wa Ọ̀rẹ́ Méjì Yorùbá ní Ṣókí. Orúkọ mi ni Saad.
Orúkọ tèmi dẹ̀ ni Ọlámídé. Susu.
Ọlámídé.
Oh, is it me? Báwo ni?
Mo wà dáadáa, ìwọ ńkọ́?
Èmi náà wà dáadáa, dúpẹ́ fọ́lọ́run. Ṣé gbogbo báwo làwọn ará ilé?
Ah, àwọn ará ilé, wọ́n wà, wọ́n wà, wọ́n wà. Ilé quiet. Kí ni quiet ní Yorùbá?
Oh, ó dáa.
Ilé fúyẹ́, ẹ̀, ó dá, ẹ̀, ilé dá. Ó dá gan.
Ó fúyẹ́ náà, I think fúyẹ́.
Èmi àti àwọn òbí mi nìkan la wà nílé.
Eh, ah, àbúrò ẹ̀ kékeré ńkọ́?
Ah, ó travel, ó travel, ní ló máa dé gan sef.
Ṣé
Ah, ọmọ ọlọ́mọ, ó enjoy ayé ẹ̀. Kí ló fẹ́ bọ́ lọ́hùn fà?
Àbí?
Ó ń jayé o, ó ń jayé.
Jẹ́jẹ́ láyé.
So èmi nìkan ni mo dẹ̀ ti, mo ti feel, kí ni feel? Mo ti feel absence everybody ní ilé. Ó sad. Ó sad.
Mi ò mọ̀ bó ṣe. Àárọ̀ wọn ti sọ mí. Ẹ̀hẹ́n.
Ẹ̀hẹ́n, àárọ̀ wọn ti sọ mí. Tí n bá jí báyìí, mo kàn máa mú àyà mi dání pé, ah! Ó mà ṣe o. Bí ó máa ń bó ṣe mú mi lọ́kàn nìyẹn, serious. Tí n bá lọ sísàlẹ̀ báyìí, empty space, empty space, so so sad.
Wow, yeah. Ọlọ́run á fún Ọlọ́run á dúró tì ẹ́.
Àbí ìwọ ńkọ́, báwo làwọn ará ilé?
Àwọn ará ilé náà wà dáadáa. Yeah, èmi àtàbúrò mi nìkan náà la wà nílé. Ṣùgbọ́n òun tiẹ̀, ó máa ń jáde púpọ̀. Nítorí náà, mi ò kí ń sábà, Yeah, mi ò kí ń sábà rí.
Ó rí.
Ìgbà tí bá rí náà ni mo máa rí. But yeah, wọ́n wà dáadáa, wọ́n wà dáadáa. Okay.
A dúpẹ́ o.
So, I guess ọ̀sẹ̀ tí ó ṣẹ̀ṣẹ̀ lọ àbí ọ̀sẹ̀ tá a wà nínú tá a fẹ́ parí yìí. Ah, kí ni ní Yorùbá náà? Kí ni oṣù yìí ní Yorùbá? Mi ò mọ̀. So I just oṣù September.
I have to count.
Yeah, èmi náà máa ní láti bẹ̀rẹ̀ láti beginning. So, but oṣù ṣọ̀wẹ̀.
Ọ̀wẹ́wẹ̀.
Ọ̀wẹ́wẹ̀, no. Ọ̀wàwà bẹ́ẹ̀lú ọ̀pẹ. Ọ̀wàwà.
Eh,
No.
yeah, Ọ̀wẹ́wẹ̀. Ọ̀wàrà gbélú ọpẹ́, October, November, December.
No, November, December. Eh, kó wá ní September.
Ọ̀wẹ́wẹ̀. Ṣé kò ń ṣe, is that not kí ni?
Ọ̀wẹ́wẹ̀. No, Ọ̀wẹ́wẹ̀, Ọ̀wàwà. I'm not sure.
Ah. Oh.
Agẹmọ ògún ọ̀wẹ́. Okay.
Wẹ́ẹ̀, mo sáré count ẹ̀ ní ọ̀ mi mọ́ lórí.
Ọ̀wẹ́wẹ̀ yẹn ó ṣàṣà mi ni it sounded off. Wọ́n ń tẹ́ pé àkìlọ̀ náà ni. Àwọn àgbà tó wà lórí ètò yìí náà.
Mo pé kò sẹ́ni kankan tó máa ń lò. Ṣé kí ni kankan máa ń lò ni?
Kò sẹ́ni tó mọ̀, kò sẹ́ni tó mọ̀, kò sẹ́ni tó mọ̀. Oṣù yẹn fún wa ó nǹkan pọ̀.
Ó busy, ó intense.
Ó pọ̀, nǹkan pọ̀ gidi gan. Nítorí náà a ráyè púpọ̀ fún ọ̀rẹ́ méjì.
Àbí o.
So lórí ètò tòní a kò fẹ́, take it easy and I guess a máa review bí oṣù yẹn ṣe lọ. Ṣé ká ṣe bẹ́ẹ̀?
Ẹ jẹ́ á ṣe bẹ́ẹ̀, jẹ́ á ṣe bẹ́ẹ̀.
Okay.
Mo lè bẹ̀rẹ̀. Mo lè sọ fún ẹ nípa oṣù mi.
Báwo ló ṣe ṣe lọ?
Torí bá ṣe bẹ̀rẹ̀ oṣù yìí, ọjọ́ kejì ìbẹ̀rẹ̀ oṣù yìí ni cousin, kí ni cousin Yorùbá? Ṣá, cousin mi kan ṣá, ó ṣe
Ọmọ just ọmọ àbúrò or something.
ọmọ, ah, Ọmọ ẹ̀gbọ́n mummy mi, ó ṣe wedding ní ọjọ́ kejì oṣù yìí.
Àbúrò daddy àbí báyìí.
Kí wedding yẹn tó dé, àwọn aunty kan tí ń pè mí pé Suad, kí ni àbúrò daddy mi kan wà tí anybody nínú family wa bá ti ṣègbéyàwó, tí kò bá kí ń ṣe mí, wọ́n máa send message sí mi pé Ọlọ́run á ṣe tiwọn náà, má worry. Every single time. And obviously mi lè bínú sí wọn tó pé àdúrà ló ń ṣe fún mi, but mo kàn máa ń ronú pé kí ló dé tí every ẹ ṣàdúrà yín sínú ọkọ̀ yẹn máa ń sọ fún mi. Ọlọ́run á gbọ́ gbogbo ẹ̀, whether it's to me or to him, Ọlọ́run ń gbọ́ gbogbo ẹ̀. Anyways, ìgbà ìbẹ̀rẹ̀ oṣù yìí, ìgbéyàwó. Ọ̀sẹ̀ tó tẹ̀lé, ọ̀rẹ́ mi kan ṣègbéyàwó. Àní ọ̀sẹ̀ tó kọjá,
Dun, dun, dun.
Ọ̀sẹ̀ tó kọjá, hey, àbúrò mi ṣègbéyàwó.
Ẹ jẹ́ n sọ fún yín tó ga ń bẹ̀. I mean, èmi mi ò mind, inú mi dùn gan.
Back to
Ah, inú mi dùn gan. Àmọ́ mo ti mọ̀ pé lọ́jọ́ yẹn o, mo máa kan wàhálà.
Àfi wàá kan wàhálà.
Ah, ó mọ̀ pé ó fi ọdún 4 ló fi, what's the kí ni Younger ló fi kéré sí mi.
Ló fi kéré. Ó fi Àbí ó fi ọdún 4 jù lọ.
So àwọn tó ń tí ń calculate wọ́n ti, àwọn nǹkan ti délé wa wá káwọn òbí wa kí ọjọ́ ìgbéyàwó yẹn tó dé, wọ́n ti wá ní, "Suad, kí ló ń ṣe?"
Wọ́n ti calculate.
Àwọn nǹkan tí wọ́n bá mi wá bá mi lé, wọ́n rányàn sí mi, wọ́n ní tó bá jẹ́ pé a bá ẹ lé ni wọ́n á ti sọ fún ẹ. Mo ní sọ fún mi kí ni pé ibo lọkọ ẹ wà.
Kí ló fàyè ẹ ṣe?
Serious. Mo ti ọjọ́ tí sí me, but anyways, ìbéèrè tí mo ní ni pé kí ni ìdí tí àwọn aunty, I guess aunty náà la lè pè wọ́n, àbí uncle, tó bá ti rí èèyàn tó jẹ́ pé ó ti di, I guess, marriageable age, wọ́n máa máa bí pé kí ló tí kò tíì lọ́kọ.
Gbọ́kọ̀ jáde.
Wọ́n dẹ̀ máa máa ṣe kí ni àwọn doctors máa ń ṣe diagnosis of problem. Wọ́n máa máa fi different solutions sí kí ló tó fi fẹ́ mọ̀, like wọ́n máa ń jẹ́ kó dàbí pé ọwọ́ ẹ ló wà, but o lè ṣe gbogbo nǹkan tó bá right nínú ayé yìí.
Bẹ́ẹ̀ni.
In fact, o lè break gbogbo bones ẹ kó fit bí ọkùnrin kan ṣe fẹ́ kó rí. O dẹ̀ sì ní máa ní ọkọ. So mo fẹ́ mọ̀ báwo ló ṣe rí sí, kí ni, like, kí ló dé téèyàn bá ti rí èèyàn báyìí? Either kan ní ìgbà wo ló máa marry, ò tí ì marry, àbí ìgbà wo lẹ máa bímọ tẹ́ ẹ̀ tí ì bímọ. Tó bá dẹ̀ tí bí kan, ìgbà wo lẹ máa bí, kí ló dé? Mo fẹ́ mọ̀ kí ló dé?
Ìkejì, there's always something, bẹ́ẹ̀ni.
Kí ló dé? Ṣé loneliness ni àbí kí ni mo fẹ́ mọ̀?
Bí èmi ṣe rí Loneliness ò ṣe wò. Ṣé ṣáwọn ló fẹ́?
Bóyá wọ́n lonely kò tẹ̀ ní ro máa ro problem.
Ṣáwọn ló fẹ́ fẹ́ ọkọ ni? Báwo ló ṣe jẹ́ loneliness? Bí èmi ṣe rí sí, àwọn èèyàn kan máa ń, I think, I don't know, because àwọn náà wọ́n ti kéré tẹ́lẹ̀, wọ́n mọ bó ṣe máa ń rí. So kò kí ń yé mi, but bí èmi ṣe rí sí, wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ ni pé okay o, ìwọ ló, ah, what's the side? Ìwọ ló ní pé o ò ní fẹ́, o ò fẹ́ fẹ́yàn.
Ah!
Bí wọ́n ṣe máa ń ṣe ní ẹ̀bẹ̀ ní pé ìwọ ló sọ pé okay o, ah, mi ò fẹ́ fẹ́yàn kan.
Àwọn
And ká má purọ́, àwọn kan wà bẹ́ẹ̀ tó máa ní okay, until like, tí bá dé ibí báyìí, mi ò fẹ́ fẹ́yàn.
Òótọ́ ni, òótọ́ ni.
Ṣùgbọ́n àwọn kan ò wà ń bẹ́, àwọn kan ò rí bẹ́ẹ̀ yẹn, ṣùgbọ́n wọn kò rí, or kò séyàn tó dáńtà tí wọ́n rí.
Kò séèyàn ń tà.
Well, so like, but ìyẹn ò kí ń yé wọn títí wọ́n ní pé, ah, o ò marry, kí ló ń ṣẹlẹ̀?
Wàhálà, ìwọ ló fà á, ìwọ ló fà á. Torí níjọ́ yẹn láàárọ̀ ọjọ́ ìgbéyàwó àbúrò mi, àbúrò bàbá mi kan lòun ló kọ́kọ́ pé léṣe bí mo ṣe jí, àwọn pè mí.
Ìwọ ló fà á.
Wọ́n ní, "À, ó ṣe ń sùn ni." Mo ní bí, mo ṣe jí ni, wàhálà tá a ṣe pọ̀ lánàá ni. Ah, wọ́n ní okay o, ẹ kú ìpalẹ̀mọ́ ti àbúrò ẹ. Mo ní ẹ ṣé o. Mo dẹ̀ rò pé wọ́n máa end ẹ̀ síbẹ̀ nítorí mo ní ọkùnrin ni yín, ẹ má máa, ẹ má. Wọ́n dẹ̀ ní, "Ah, báwo ṣó ṣe ń kàwé ni?" Mo ní mò ń kà díẹ̀díẹ̀ part time. Àwọn ò ní fẹ́ kàwé kú ni, bí daddy ẹ̀ ló ṣe rí. Téèyàn bá jọyàn, wọ́n máa ń jọyàn tán ni, irú ròǹbòrò. Ah, àmọ́ àwọn àfáà tí ẹ náà ńkọ́? Mo ní kò sáfà ńlé o.
Àwọn àfáà tí àwọn àfáà tí ẹ.
Mo ní kò sí àfáà ńlé o pé kó lọ bá Ọlọ́run sọ̀rọ̀. Ó ní, ah ah, torí gbogbo ìwé tó ń kà náà ni, torí gbogbo ìwé tó ń kà ni kò jẹ́ kó focus lórí ọkọ tó ń wá. Báwo ló ṣe máa rọ́kọ tó bá focus mọ́ ìwé? O tún fẹ́ kà míì sí ni.
Téèyàn gbé yẹn bí iṣẹ́, tó gbé bí iṣẹ́ ni because full time, full time focus.
Mo ní full time job ni, full time job. Mo ní, ah, ṣé tí n bá rọ́kọ kí má live life mi ni? Kò yé mi o. Wọ́n ní téèyàn bá kàwé, èèyàn ti kàwé jù. Ọ̀rẹ́ daddy mi kan ní, kí ni mò ń fi masters ṣe instead kí n máa lọ wá bí mo ṣe máa jẹ́ Mrs.
Ah ah.
Àwọn uncles yóò rò bóyá wọ́n drop as but.
Nah. Yeah, bó ṣe máa ń rí sí ni pé especially tó bá tiẹ̀ jẹ́ pé o tún ń ṣiṣẹ́ náà, wọ́n máa ń pẹ́, ah, iṣẹ́ ló ń ṣe, tó bá rọ́kọ ò ní láti ṣiṣẹ́ something something like wọn ò kí ń wọn ò kí ń, number one, wọn ò kí ń prioritize pé àwa náà a ní ayé tiwa, number one.
Ibo kí ló tó fi máa ń bá obìnrin sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? Kò yé mi.
Number two, wọn bó ṣe sọ náà, wọn kì í bá àwọn ọkùnrin sọ pé, ah, ẹ tí màá rí no. Kò sẹ́ni tó ń sọ fún ọkùnrin kankan pé bóyá tó bá ti ń di like mid 30s ẹ̀ ló ṣe máa bí pé, ah, o ò tí but Late 20s, early 30s, kò sẹ́ni tó ń bi ọkùnrin kankan pé ìgbà wo ni wàá marry.
Torí wọ́n understand pé o fẹ́ make owó ẹ̀, so àwa à lè make owó wa.
Àbí, is there one where I make oh, but àsìkò oníkálukú. Ah, Oh my God, ọ̀tọ̀ọ̀tọ̀.
Ọ̀tọ̀ọ̀tọ̀.
No, there's that ṣé Ọdúnladé ló sọ? Oh my gosh. Gbogbo wa la máa
Gbogbo wa la máa jẹ breakfast.
But not in that, not bẹ́ẹ̀ àwọn èèyàn ṣe máa ń lo breakfast. But bó ṣe pé gbogbo wa la ṣe máa jẹ breakfast, àsìkò oníkálukú ló yàtọ̀.
Oh God.
But kò kí ń ṣe breakfast as per modern slang.
As per bí wọ́n ṣe kọ́ lórin.
No, not modern slang. But like, ìgbà oníkálukú ó yàtọ̀. Èrè akárí àbí gbogbo ẹ̀ ṣáà. Yeah.
Ire akárí, ire akárí, ire akárí, ire akárí.
Èrè akárí, that's it. But yeah.
But actually, mo wà curious. Ṣé o ti jáde nínú street? Ṣo ti ń béèyàn sọ̀rọ̀? Ṣo ti rí bí street ṣe rí? Mo kàn ń béèrè nítorí àwọn, God, bí mo tí bá ṣàlàyé fún àwọn aunties yìí pé àti àwọn uncles yìí pé àwọn tó wà ń ta orí wọn ò fi bẹ́ẹ̀ nice bẹ́ẹ̀ yẹn náà, and àwọn tá bá rò bóyá wọ́n normal, wọ́n máa ń fi ara wọn hàn wá tó bá yá.
I love this conversation.
So mo fẹ́ mọ̀ bóyá o ti ní different experience ni. Mo pé nígbà tí àwọn party, àwọn aunties kan wá bá wa, èmi àti ọ̀rẹ́ mi, wọ́n ní ìwọ ẹ̀yin méjèèjì ẹ kàn wọ́n máa take time ní pé kò yẹ ká máa selective tó bí a ṣe wà selective tó. Mo ní ṣé tí a bá wà selective lórí ọkọ, kí la fẹ́ wà selective lórí ẹ̀ torí Ọlọ́run? Ó fẹ́ báyàn ṣe ìgbésí ayé ẹ̀ for the rest of your life. Ó dẹ̀ ní wà selective.
Like,
Kí wọ́n máa mú nǹkan anything nínú street. Kí ló dé? Kí ló rí yẹn sí?
Mú anything in the street. Kí èèyàn máa ṣàlẹ̀, kí èèyàn kàn máa ṣàlẹ̀ anyhow.
Ah,
Mi ò fi bẹ́ẹ̀ bá ẹnì kankan sọ̀rọ̀. Àwọn tí mo ti bá sọ̀rọ̀ wọn, I don't know, mo máa ní pé values wa kò align.
Well, oh, fair.
And fún èmi, like, I think values yẹn ó need láti ó need láti align.
Ó ó ṣe pàtàkì.
Nítorí, oh yes, because tí kò bá tá a bá jọ, what's the báwo ni màá ṣe sọ if we don't see eye to eye,
Tí a bá rojú korojú, ṣé bá ṣe máa sọ nìyẹn?
friction á ti pọ̀ jù. Friction yẹn á ti, àmì ò mọ̀ ṣá, but friction yẹn á ti pọ̀ jù. So I think, yeah, it, for me, oh, I think that's been the actual, yeah, values not aligning.
Èèyàn sọ fún mi pé kí ló dé tí mo ṣé mo rí pé gbogbo ọkùnrin tó wà ní àwọn, I guess, ọdún àwọn age group wa àti nísìnyí ṣá, ṣé mi rí pé wọn ò dá ni? So tí mo bá ti mọ̀ pé wọn ò dá, kí ló dé tí mi fi mẹ́yọ̀ kan nù wọn, kí n dẹ̀ fẹ́ wọn, kí n dẹ̀ bímọ, kí n dẹ̀ tọ́ wọn better? Kí ló rí yẹn sí?
Irú ọ̀rọ̀ wo wá nìyẹn? So kò tọ́, okay, kò tọ́ next generation
Kí n choose anyone ṣá, torí mo ti mọ̀ pé gbogbo wọn wọn ò dá. Kí n kàn gbà fọ́lọ́run, kí n lè wá tọ́ àwọn tó máa ṣe better.
So kò kàn kò ní wow. Ọlọ́run ní ṣe tiwa bẹ́ẹ̀, Ọlọ́run ní ṣe tiwa bẹ́ẹ̀.
Àmín o, àmín o.
Ah,
Báwo lèèyàn ṣe máa ń tọ́ better tí
yeah, tí èèyàn fẹ́ sílé o, àbí because that influence ẹ̀.
rubbish bá wà nílé? Iṣẹ́ tó pọ̀ nìyẹn, iṣẹ́ tó máa pọ̀ nìyẹn.
No, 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 no.
Ah, tí èèyàn tó bá téèyàn bá bímọ, iṣẹ́ tuntun, iṣẹ́ nìyẹn already. Even tí bàbá ẹ̀ bá dà, ó wá jẹ́ pé ìwọ number one person, ìwọ nìkan ló máa tọ́mọ tí bàbá ẹ̀ ò wá dà.
Bẹ́ẹ̀ni.
Ó serious, ó serious. But to be honest, ó ti sú mi obsession yìí.
Ìwọ ńkọ́? Ṣé ò ń báyàn kankan sọ̀rọ̀?
Ah, Olúwa mi o. Mo lè kọ ìwé lórí gbogbo àwọn èèyàn tí mo ti bá sọ̀rọ̀. Mo lè kọ̀wé lórí àwọn èèyàn tí mo bá.
To be honest, because I know, nítorí pé mo mọ̀, èmi gan mọ̀ pé o lè kọ ìwé lórí ẹ̀ because caliber specs.
Èyí tí mo, èyí tí mo, ah, àwọn èèyàn ṣá.
Mm.
Nǹkan tí mo notice ní recently, mo feel pé a ti sọ̀rọ̀ yìí tẹ́lẹ̀, but mo feel pé àwọn ọkùnrin, a lot of ọkùnrin, wọn ò mọ bó ṣe ń báyàn sọ̀rọ̀, like wọn ò mọ bó ṣe ń ní conversation. And torí ní kí ni mi dùn ní àárín ọdún yìí, mo ti pinnu pé o tẹ́lẹ̀ o, tẹ́mi bá ń bọ́kùnrin sọ̀rọ̀, mo máa ṣe gbogbo iṣẹ́, mo máa bí gbogbo question ọmọ mi, mo ní mo question 1 million, mo máa ṣe. Mo ní nísìnyí mi lágbára. Téèyàn bá fẹ́ bá mi sọ̀rọ̀, o need láti ṣe àwọn steps díẹ̀, like ṣe nǹkan díẹ̀, máa wá máa meet ẹ nínú middle láàárín. But tó bá ṣe nǹkan kan tó ń dúró dè mí kí mi máa message ẹ, ó ti fi hàn mí pé a wà compatible. Torí mi lè, ṣé a máa wá jókòó sílẹ̀ nílé bára wa sọ̀rọ̀ ni? Mo dẹ̀ ti notice pé ìgbà tí mo step back báyìí, mo mọ̀ pé, ah, àwọn èèyàn máa mọ̀rọ̀ sọ, wọn ò lè sọ nǹkan kan.
Kó mọ̀ ní, "How are you? How was your day?" Mo ní, "How are you? How was your day?" And that's it.
Bẹ́ẹ̀ ni, èmi gan rí bẹ́ẹ̀, like,
Kí la fẹ́ fi dé torí ọ̀nà mo ti sọ fún yín bí day mi ṣe lọ.
Àbí how was your day?
Àwọn míì wọ́n ní a máa ní, "Can you tell me a little bit about yourself?" Wọ́n á ní kí ló fẹ́ mọ̀, a tún sọ fún ẹ nǹkan tó fẹ́ mọ̀, wọ́n tún ní, "What else do you want to know?" Mo ní olúwa mi, ẹ̀ tún lè gbé conversation ju kí ló fẹ́ mọ̀.
No, no, no. No, no. Actually, so ìgbà kan mò ń bọ́kùnrin kan sọ̀rọ̀, ó dẹ̀ ní pé, "Oh, tell me about yourself." Mo ní pé ṣé interview ni mò ń ṣe ni? Kí ló fẹ́ mọ̀ pa mi? I said everything. I said, ọ̀gbẹ́ni, if you are not specific about like, so màmá ní pé, okay, oh, I went to this university, I graduated here, no, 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 be more specific.
Oh my God.
So I don't know, èmi náà rí bẹ́ẹ̀ pé àwọn ọkùnrin, bóyá àwọn tí màá ṣáà ti bá sọ̀rọ̀, wọ́n mọ, àwọn náà mọ, wọ́n mọ ọ̀rọ̀.
But kí ló dé wọ̀ kí n bá wọn, ah, bóyá torí pé mo rò pé mo ń bá yẹn sọ̀rọ̀, mo lọ sí event kan ní last year, bí meet other singles in London or something. Mo wá rí i pé gbogbo àwọn ọkùnrin yẹn tó wà níbẹ̀, a lot of them software engineering kìnìkan kìnìkan, a lot of them wọ́n ṣiṣẹ́ láti ilé. Mo dẹ̀ notice pattern kan. Wọn ò mọ bó ṣe ní, like tó bá téèyàn bá báyàn sọ̀rọ̀, máa ní eye contact, máa like sọ̀rọ̀. It doesn't matter what you're talking about, even if like tó bá jẹ́ pé the most mundane thing lẹ́ ń sọ̀rọ̀ nípa, ẹ lè bára yín sọ̀rọ̀. But bí wọ́n ṣe ń sọ̀rọ̀ yẹn, wọn lè carry conversation. I need láti máa gbé wọn, máa tì wọ́n. Mo rántí pé obìnrin kan lọ gba mic lọ́wọ́ ẹni tó ń ṣe MC tó ní, "Ẹ̀yin ọkùnrin tẹ́ jókòó síbi tẹ́ ẹ̀ ń wáyàn, ẹ dẹ̀ bá wọn sọ̀rọ̀, ẹ dẹ̀ ẹ bára yín jókòó, ẹ fi àwọn obìnrin lẹ̀ dẹ̀ ní pé fẹ́ rí ìyàwó lénìí." Wọ́n kàn like wọ́n kàn sọ nǹkan kan, wọ́n lè ní ṣé torí pé èèyàn ò ṣiṣẹ́ lọ́fíìsì mọ́, so kò sí opportunity láti practice social skills wọn. So bóyá torí náà, I mean, where else ni èèyàn tó bá jẹ́ online ni, like oh kí n sábà like mi rò bóyá online ni good space láti practice social skills, unless tó bá jẹ́ pé ẹ̀ ń ṣe video call a lot. But even then, like body language, àwọn kìíní, reading the signs, like ò ní lè ṣe gbogbo yẹn tó bá jẹ́ pé online.
Ó ṣe pàtàkì, bẹ́ẹ̀ni.
Exactly. So mo rò bóyá ṣé nǹkan tó máa fà á, tó fa problem wọn nìyẹn, ṣé pandemic leftover ni, àbí àwọn nǹkan ò kí ń bá ara wọn sọ̀rọ̀.
Mi ò mọ̀. Mi ò mọ̀.
Torí èmi mo ń try láti wádìí ìṣòro yìí, like kí ló dé?
So wọ́n ti tẹ́ mi àti ṣó. Èmi ò mọ̀. Mo kàn Bẹ́ẹ̀ mi ṣe rí sí ni pé bóyá àwọn takọ̀ ń bá sọ̀rọ̀ ni, I think.
Ìṣòro ni.
Kò kí ṣe gbogbo ọkùnrin lórí bẹ́ẹ̀.
Ha! Subhanallah. Mo ti bá over 15, kí ni 15 Yorùbá? 15. Ah.
Ṣé 15 ni àbí no?
Mm-mm.
Àbí 15? Ṣé 15?
15. Ṣé
Ṣé 15? I don't know. Tó bá ṣàjẹ́ 15 bẹ́ẹ̀ ni, àbí?
Eh, 15. Over. Kí ni more than? Mo ti bá èèyàn tó ju ọkùnrin tó ju 15 lọ sọ̀rọ̀. Àwọn míì á sọ̀rọ̀ púpọ̀, bóyá fún ọjọ́ kan ní diagnosis wọn dẹ̀ máa ó máa yá. Mo bọ́kùnrin kan sọ̀rọ̀ ọjọ́ kan serious lórí fóònù, mo ní, "Ah, kí ló ń wá nínú obìnrin?" Ó ní ẹni mo fẹ́ pé tí n bá fẹ́yàn, ẹni tí n bá correct ẹ gbọ́dọ̀ gba correction ni. Mo ní láì ṣe teacher, kí lẹ̀ ń bá kiri torí Ọlọ́run?
Ewu lẹ̀ kọ́
Ó dẹ̀ sọ lẹ́ẹ̀mẹ́ta, mo ní kí ló tún wá nínú obìnrin? Ó ní ah, eléyìí wá important sí i.
Téèyàn bá ti sọ yẹn lẹ́ẹ̀mẹ́ta, èèyàn á ti mọ̀ pé okay, kí lè fẹ́ máa ṣe dictator kan.
Ah, ló bá bẹ̀rẹ̀, ó ní ẹ̀yin ọmọ UK yìí, ó ti westernize yín, ẹ̀ kí n fẹ́ bá ọkùnrin yín sóúnjẹ mọ́.
Oh.
Mo ti gbogbo èèyàn tóun ti bá sọ̀rọ̀, wọn ò fẹ́ sóúnjẹ fọ́kọ. Mo ní ṣé oúnjẹ ló ní kí wọ́n ṣe láyé ni? Kò ń ṣe ah.
Don't kill me, don't kill me.
Ah, wàhálà. Ló bá parí ọ̀rọ̀, ló ní mo ní ta ló break heart ẹ̀? Mo mọ̀ pé èèyàn kan hurt feelings ẹ̀ tó yẹ ló ṣe ní gbogbo situation wa nígbà tó ń kàwé ní Nàìjíríà o. Obìnrin kan tó ń bá sọ̀rọ̀, lecturer nífẹ̀ẹ́ náà. Ó dẹ̀ sọ fún obìnrin náà kó má bá lecturer sọ̀rọ̀ àbí kíní kíní kan ṣá. Torí pé lecturer wá find out pé òun àti obìnrin yẹn wọ́n ń sọ̀rọ̀, wọ́n wá deduct mark ẹ̀. Bó ṣe sọ nìyẹn pé torí obìnrin yìí lòun ò ṣe gba first class ẹ̀, pé 2:1 ló gbà. Mo ní olúwa mi.
Don't kill me. Oh my God.
Ah.
What you were just talking about. Nígbà tó ń sọ̀rọ̀ nípa oúnjẹ sísè, mo rántí ìgbà kan. So, àbúrò mọ́mì mi kan ń gbé lọ́dọ̀ wa. Èmi dẹ̀ sọ fún wọn pé, "Ah, uncle, èmi máa ṣe tí n bá lè ṣe o, ìyókù ẹ̀ máa ṣe." Ah, ẹ̀ tí like àti máa sóúnjẹ mẹ́rin mẹ́rin. Wọ́n ṣàròjọ yẹn lọ. Wọ́n máa ní pé, ọ̀hẹ́, so ọ̀rọ̀ ọkọ ṣáà dé tá a ṣáà ń sọ̀rọ̀ nípa ẹ̀. Wọ́n á ní pé, oh, ọ̀rẹ́ mi kan wà pé ọkọ ẹ̀ gan ló máa ń sábà se oúnjẹ nílé wọn. Wọ́n ní pé ó ń ṣiṣẹ́, òun náà dẹ̀ ó ń ṣiṣẹ́, ó ní pé ó ń ṣiṣẹ́, àwọn méjèèjì jọ ń ṣiṣẹ́. Òun ló máa, ah, ìyẹn ti dobìnrin. I said, kí ìyẹn túmọ̀ sí?
Subhanallah. Oh my God.
So, ìyẹn ti dobìnrin.
Mọṣẹ́ ẹ̀ ni.
Ṣé criteria obìnrin nìyẹn ni?
Tó bá mọṣẹ́ Tó bá mọṣẹ́, kò yẹ kó débi kitchen.
Oh my God.
I say, eh,
Eh?
eh,
Subhanallah. Wow. Àwọn ọkùnrin kan wọ́n ti enjoy ayé wọn tí wọ́n ń ṣe nǹkan kan.
Àwọn no, I feel like àwọn ìyá wa àti àwọn ìyá ìyá wa, wọ́n ti bà àwọn ọkùnrin jẹ́.
Ah, wọ́n ti bọkùnrin jẹ́ o, torí wọn lè ṣe nǹkan kan ní kitchen, wọ́n máa ṣe bíi pé ọ̀nà.
Tọ́ ni pé wọ́n lè dé kitchen, ẹ lè dé kitchen pé kí ni.
Ah, on that matter, oh my God, gbogbo ọmọ pé ọkùnrin Mùsùlùmí mò ń bá sọ̀rọ̀, right? Gbogbo a significant proportion nínú wọn, bóyá bíi 40%, bóyá more gan sef. Wọ́n máa sọ fún mi pé, ah, wọ́n máa sọ fún mi pé provider làwọn, pé àwọn ló fẹ́ cover gbogbo bills kíní kankan.
Ó ti ní statistics.
Mo ní pé okay o, mo ti gbọ́, mi ò rán ẹ̀ bọ̀ tó bá ti pé ó fẹ́ cover gbogbo ẹ̀, torí mo rí bí economy ṣe rí náà. Wọ́n ní rárá, àwọn fẹ́ cover gbogbo ẹ̀, torí náà, torí pé ó fẹ́ cover gbogbo ẹ̀, ó wà important sí wọn pé kí ìyàwó wọn máa sóúnjẹ fún wọn dédé. Mo dẹ̀ ní èmi ò kí ń ṣe ẹni tó máa máa sóúnjẹ fẹ́ni kankan dé, èmi tiẹ̀ tí sóúnjẹ fúnra mi dédé, torí Ọlọ́run, mo máa sóúnjẹ fún ẹ dédé. Wọ́n ní ẹ̀ ṣebí Ọlọ́run fún wọn ní àṣẹ lórí mi, kí ló tí wọ́n fi lè fàṣẹ wọn sọ fún mi pé kí n máa sóúnjẹ títí láéláé fún wọn? Mo ní tolúwa mi o, téèyàn bá fún yín láṣẹ gan, ṣé nǹkan tẹ́ fẹ́ fàṣẹ àṣẹ yín ṣe nìyẹn?
Ìyẹn le o, ìyẹn le.
Ó le gan, ó le gan, ó le gan.
Kí ló dé? Ah ah, ìyẹn le, ìyẹn le. Ṣé o rò bóyá àwọn òbí
Mo ti rí fixation, kí ni fixation? Mo ti rí fixation lórí oúnjẹ sísè yẹn, like àwọn ọkùnrin, wọ́n máa ń àwọn ọkùnrin a lot, especially àwọn ọkùnrin Yorùbá Nàìjíríà tí mo ti bá sọ̀rọ̀, wọ́n máa ń sáré gbé wá nínú conversation torí pé ẹ̀rù ń bà wọ́n pé gbogbo wa ti wà westernized, a fẹ́ sóúnjẹ fún wọn mọ́. Even though it's a life skill, but anyways.
Bẹ́ẹ̀ni. Mo máa ń gbé ṣé o rò bóyá àwọn òbí ẹ ń rò pé ah, Suad ò marry, ṣé ká bá sọ̀rọ̀ nípa ẹ̀ àbí nǹkan bẹ́ẹ̀. Àbí wọ́n ti bẹ́ẹ̀ sọ̀rọ̀ nípa ẹ̀?
Interesting. Wọn ò tí bá mi sọ̀rọ̀ rí, but ẹ mọ̀ pé nígbà yìí ní ọdún tó kọjá, mo ń bá yẹn sọ̀rọ̀, right? And kò work out. So mummy mi wá rò bóyá torí ẹ̀ ni mi tí bá ẹni kankan sọ̀rọ̀ mọ́. So wọ́n á pè mí bí like oṣù 2 sẹ́yìn pé, "Ah, Suad, ṣé o ṣì ń bẹ́yàn sọ? Ṣé o ṣì open ara ẹ̀ sí èèyàn láti ìgbà tí kinní yẹn ti ṣẹlẹ̀?" Mo ní Olúwa mi, ọ̀sẹ̀ tó kọjá nígbà tí kinní yẹn ṣẹlẹ̀, mo ti bọ́kùnrin mi sọ̀rọ̀. I mean, torí pé wọn mi tí rọ́kùnrin tó dáa ni mi kò ṣe tí gbé wọn Exactly wá sílé.
Tí bá wọn sọ̀rọ̀ nípa ẹ̀.
If not, tó bá jẹ́ pé mo rí èèyàn tó dáa ni màá ti gbé wá sílé. Kí ló kàn mí ń bẹ́? Ah, èmi ò máa fẹ́ ọkọ mi sínú. Ah, please o.
Ah, fair fair.
Eh.
I like that.
But daddy mi, mo feel pé wọ́n fẹ́ bá mi sọ. Mo mọ̀ pé mummy mi, wọ́n wà of the belief pé obviously both of them, wọ́n wà of the belief pé bọ́lọ́run bá ti kọ́ exactly ló máa ṣẹlẹ̀. But mo mọ̀ pé bóyá wọ́n fẹ́ béèrè pé like báwo mo ṣe ń ṣe, ṣé mo ṣáà ń báyàn sọ̀rọ̀? Torí téèyàn bá ń báyàn sọ̀rọ̀, ó máa fi ọkàn wọn sí kí ni peace.
Kí ló ń ṣẹlẹ̀?
Ó máa jẹ́ kán sinmi.
Ó máa tù wọ́n
Wow. Ó máa fún wọn ní sinmi lọ. Ẹhẹ́n. Torí ó máa mọ̀ pé at least ó ń bẹ́yàn sọ̀rọ̀, ó lè já sí nǹkan tó dáa. But téèyàn bá wá báyàn sọ̀rọ̀ tó wá kọrí mọ̀wé báyìí, wípé ìwé ló fẹ́ fẹ́. Oh my God. But yeah, ìgbéyàwó ló kún gbogbo oṣù mi.
Ó máa
Ìgbéyàwó, ìgbéyàwó àti gbogbo ìbéèrè tí ìgbà wo ló máa marry o, òun àlè mọ́ wa o, gbọ́kọ̀ wálé o.
Back to back, back to back, back to back. Èmi gan sọ fún èèyàn kan pé ah, tí Suad, ìgbà tí Suad bá marry báyìí, oh my God, mi ò ní gbọ́, mi ò ní gbọ́ the end of it.
Ayé agbọ́ràn á mọ̀.
Mi ò ní gbọ́ the end of it. Ah, Suad ti marry, wọ́n kọ́, blah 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 blah. Yeah.
A lot of people mo ti ń ronú ẹ̀ tí ìwọ bá marry, tí Mahmuda bá marry.
The trio.
Information.
Kí lẹ̀ ń ṣe?
Àwọn ní kí ló ń ṣe? Kí ló ń ṣe tó rẹ̀ fi rọ́kọ̀ tó? Mo ní ṣé mi mo kọ́ destiny mi nítorí Ọlọ́run.
Wọ́n ní pé ọ̀rẹ́ ẹ̀ ò bá ọ̀rẹ́ ẹ̀ náà, ò bọ́ ọ̀rẹ́ ẹ̀ náà wá kan.
Ah, it is well.
Because twins ló yẹ ká fẹ́ àbí?
It is well. It is well.
Tí bá ti rí kan kí n bẹ́ kí n dúró kí
Triplets. Àmọ́ máa wá wọn kiri ni.
buy one get one free.
Ah, bó ṣe rí nìyẹn. Mo mọ̀ pé nǹkan tó máa ń jẹ́ kí n rẹ́rìn-ín ni pé gbogbo àwọn ọkùnrin tó dá ló, okay, majority àwọn ọkùnrin tó dá ló ti marry. Tó bá dẹ̀ bí mi pé ṣé wọn ò lọ́rọ̀ ni, either kí àwọn ọ̀rẹ́ wọn ti máa marry, àbọ̀ máa ní àwọn ọ̀rẹ́ wọn ò dàbí bó ṣe kò dàbí báwọn.
Má sọ. Kò dàbá àwọn.
Ẹ̀hẹ́n. Mo ní báwo ló ṣe máa ní kọ́rẹ̀ẹ́ kiri tí ò dàbí? Why? Why? Torí a ní pandemic, ẹ bára yín sọ̀rọ̀. But anyways.
Nǹkan tèmi rí náà nípa tí máa ní pé àwọn ọkùnrin ẹgbẹ́ wa ni pé bá ṣe sọ lẹ́ẹ̀kan, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, wọ́n fẹ́, I guess wọ́n Or wọ́n feel pé wọ́n need láti ní owó dé ibì kan àbí kán ti ṣe kán tó lè fẹ́yàn.
Òótọ́ ni, òótọ́ ni.
Meanwhile, I don't know, obviously gbogbo èèyàn ní ní opinion tiwọn.
But it's not necessary, kò necessary kó rí bẹ́ẹ̀.
But tí ẹ̀yin méjèèjì, it's called a partnership at the end of the day, right? Tí ẹ̀yin méjèèjì bá ní pé ẹ sowọ́pọ̀, ẹ fẹ́ jọ ṣe, ẹ máa, I don't know, ọ̀nà ẹ ṣáà máa rọ́nà find a way,
I feel like ó máa rọrùn díẹ̀ sí i torí ó máa léèyàn tó máa wà lẹ́gbẹ̀ẹ́ tó máa bá ẹ like push.
Bẹ́ẹ̀ni.
But yeah, mo gbọ́ nǹkan tó ń sọ.
Ṣùgbọ́n àwọn wọn ò rí bẹ́ẹ̀, or wọ́n kàn rí pé, ah, no, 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 no,
A lot of ọkùnrin wọn rí bẹ́ẹ̀, wọ́n nítorí àwọn ni provider, báwo ló ṣe máa ó yẹ kán wọ́n ní nǹkan ni provider, Ọlọ́run ni provider.
breadwinner.
Tó bá jẹ́ even if ìwọ ni breadwinner, Ọlọ́run ló ń fún ẹ ní nǹkan tó máa fi breadwin fún gbogbo wa. So and mo mọ̀ pé ní Islam, like àlùbáríkà wà ní kí àwọn èèyàn fẹ́ra wọn. Àmọ́ dẹ̀ ti gbọ́ àwọn stories àwọn èèyàn tó bá ní, ah, ìgbà tó ń fẹ́ kọ́ wọn, àwọn businesses àwọn méjèèjì boom, ìgbà tó fẹ́ kọ́ wọn, wọ́n nígbà promotion, ìgbà tó fẹ́ kọ́ wọn lọ́rùn gbogbo kíní kíní gbogbo.
Mo ti gbọ́ yẹn náà.
Mo dẹ̀ ní bí bá ṣe rí yẹn sí ni ó ṣe jẹ́ ká máa fi yẹn like make decisions wa, but I mean, each to their own. Kí àsìkò tó lọ, jẹ́ ń bèrè lọ́wọ́ ẹ, báwo ni oṣù tiwọ náà? Torí ó ti wà, ó wà busy. Báwo lóṣù ẹ? Ṣó lọ dáadáa?
Ó lọ dáadáa, nǹkan pọ̀ náà ni. Mo ń ṣe training kan lọ́wọ́. So ìyẹn ti gba time mi púpọ̀, ó tiẹ̀ ti gba time mi púpọ̀. So mo kàn like mo kàn try láti balance gbogbo ẹ̀ pọ̀, ṣùgbọ́n
But ṣó ń gbádùn training?
Mo ń gbádùn ẹ̀, mo ń kọ́ nǹkan púpọ̀. Àwọn tó dẹ̀ wà lórí ẹ̀ náà, àwọn tó dáa náà ni, so mo ń kọ́ nǹkan púpọ̀ lọ́wọ́ wọn.
Oh, Ìyẹn náà dáa, ìyẹn dáa, ìyẹn dáa.
Yeah, oṣù yẹn, a lot. Ah, but yeah, a dúpẹ́ fọ́lọ́run. A
A dúpẹ́ o, a dúpẹ́, a dúpẹ́, a dúpẹ́.
Okay.
Inú mi dùn gan pé a ti bẹ̀rẹ̀ láti máa record.
Àbí ọ̀rọ̀ ìgbéyàwó yìí a lè sọ fún, I don't even know, till eternity.
A lot of episodes. Mo ní àwọn ìbéèrè tó pọ̀. In fact, mo lè lọ mú àwọn àǹtí yẹn bíi guest wa kó máa fún wa ní gbogbo answers ìbéèrè mi.
Wọ́n wá sọ fún wa pé kí ló dé? Actually, a lè mú ọkùnrin maybe ẹgbẹ́ wa kó wá sọ fún wa ní take care. Àwọn àǹtí kan kó wá mú bí kan kó sọ fún, actually, you know what, I plan next few episodes.
Mo fẹ́ mọ̀. No, mo fẹ́ mọ̀. Mo fẹ́ mọ̀. Good idea. Mo fẹ́ mọ̀.
But yeah, okay. Ẹ ṣé púpọ̀ tí ẹ gbọ́. Àmọ́ àbí ṣé ká dá dúró síbẹ̀ yẹn?
Ẹ jẹ́ ká dá dúró síbẹ̀.
Ṣé ká dá dúró síbẹ̀ yẹn? Ẹ ṣé púpọ̀ tí ẹ gbọ́ wa lónìí. Ẹ má gbàgbé láti sọ Yorùbá ní ṣókí. Ìpàdé wa bí oyin.
Ìpàdé wa bí oyin láyọ̀.
Láyọ̀.